Hello everyone, welcome to Toyeen Talks. For watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Mummy yèyé, ṣé ẹ rí àwọn tí wọ́n wà ní ẹ̀yìn àwọn wọ̀nyí tẹ̀ ń pè yìí? Mo sọ̀rọ̀ láti sọ̀rọ̀ gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí. Olójú dúdú gan fúnra ẹ̀, àwọn tí wọ́n wà lẹ́yìn àwọn nìṣòro ẹ̀. Òkété, àwọn tí wọ́n wà lẹ́yìn àwọn nìṣòro ẹ̀. Àwọn tọ́lọ́rọ̀ gan, tọ́lọ́rọ̀ gan ara àwọn gan ò tí ì ní ríro. Àwọn olórí burúkú tí wọ́n ń pera wọn ní supporters wọn ni wọ́n á ti máa ti ọ̀rọ̀ sí lábẹ́. Ibi tí ò pàkíyèsí sí gan, wọ́n á ti pàkíyèsí ẹ̀ sí, because what they enjoy is fracas. Ṣùgbọ́n torí pé òun náà ò ní làákàyè kó fi ọpọlọ digest ẹ̀, kó check wọn, á rò wípé ṣe ni wọ́n nífẹ̀ẹ́ òun. And those are the people who want to destroy her totally. So mummy, whoever tó bá ń sọ̀rọ̀ pé ẹ wrong, mummy, don't listen to them. Ẹ̀yin ti sọ tiyín gẹ́gẹ́ bí abiyamọ, ẹ ti sọ tiyín gẹ́gẹ́ bí àgbà nílẹ̀ Yorùbá, ẹ ti sọ̀rọ̀ bí àgbàlagbà nílẹ̀ Yorùbá. So whoever is not pleased with it, you go and hang transformer.
Esabod máa ń dárúkọ, ó máa ń bá wí. Ìgbà tí Esabod ṣì wà ní Kútọ́nù, mo mọ bí Esabod ṣe bá wí lórí pé ó lọ sí ṣọ́ọ̀bù ọba ńlá náà. Mo mọ bí Esabod ṣe gbogbo nǹkan tí Esabod ṣe. Ṣé mi tí ì sọ̀rọ̀?
Bẹ́ẹ̀ ni, ẹ parọ́ ní aspect yẹn. Tí ò bá jẹ́ wípé Esabod jẹ́ èèyàn kan tó jẹ́ wípé kò fira ìsìnkú ọ̀wọ́ ni, ìyìn tó ṣe yẹn is the best thing. Bó ṣe bá wí yẹn, wàláì tàlà, is the best thing. Ọlọ́run, ìgbà míì wọ́n ti jẹ́ wípé orí Esabod á ṣiṣẹ́ bí orí èèyàn gidi, ìgbà míì orí ọpọlọ á ṣiṣẹ́ bí ọpọlọ àpọ̀dà. Òun ló fi jẹ́ wípé Esabod ò níyì lọ́wọ́ ọmọdé, kò níyì lọ́wọ́ àgbà. Ká ní pé Esabod ó máa ń maintain ilé ní ẹ̀ as elderly person ni, wàláì, she will be the best woman on this social media. Ìbá wà lára àwọn àgbà tó jẹ́ àgbà pàtàkì ń bí, ṣùgbọ́n up and on ní, switch and off ní. Tó bá sọ̀rọ̀ síbí, á sọ̀rọ̀ síbí ni, chameleon ni, weather ni. Ibi tó bá ti rí pé àwọn èèyàn darí sí ló ń darí sí. Tó bá ti tún di pé èrò kéréje darí sí báyìí, ibẹ̀ náà ló máa darí sí. Pé ó bá wí, mummy, is the correct thing. Ìtọ́ yẹ kó ṣe ló ṣe yẹn àṣàgbàlagbà, because kí ló lọ ṣe nílé onílé? Kí ló lọ ṣe ní ṣọ́ọ̀bù oníṣọ́ọ̀bù? Tí ò bá jẹ́ wípé ìwà ìbàjẹ́, àìlẹ́kọ̀ọ́ ọmọ tí wọ́n kọ́ tó wù, tí ò wùwà ọmọ tó wá láti ìlú òyìnbó, kí ló lọ ṣe ní ẹnu ọ̀nà ẹlẹ́nu ọ̀nà? Fracas orí Facebook ní fracas wà. Ṣé wọ́n lọ ń báyàn nínú ilé ṣe fracas ni? Bọ̀ torí wípé Ike ti jẹ́ ọmọ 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 tí wọn ọ̀rẹ́ ni kọ́, àwọn ìyá ẹ̀fọ́ bòjó náà ni àwọn òbí tó bí kò róbi gidi bí wọn ọ̀rẹ́ ni kọ́. Òun ni ò ṣe mọ ìtọ́tọ̀ àti nǹkan tí ò tọ́, ó kàn ń ṣe bàlàbòlò. Àwọn tó tún wá wà ní sàkání ẹ̀, àwọn ẹranko, àwọn wèrè òsínwín ni wọ́n tún ń pera wọn léèyàn tán wà lábẹ́ ẹ̀. Òun ló ṣe ń misbehave kiri. But tí bá fẹ́ sọ̀rọ̀, tó bá ní kí n sọ̀rọ̀, tí ò bá jẹ́ wípé ìjà tó wà láàrin èmi àti Esabod ńgbà yẹn, that was the best action tí woman yẹn make láyé, the best decision tó máa take láyé tí mo ti rí rí, òun ni pé ó bá wípé kí ló lọ ṣe ní ẹnu ọ̀nà ẹlẹ́nu ọ̀nà. Ó dẹ̀ so tọ́ síbi tọ́rọ̀ yẹn wà. People come to our platform, they watch her, about 5,000 plus náà wá wò ó tó fi bá wí gbà yẹn. Mo ní ó dàbí mo sọ sínú mi, mi ò lè sọ́ta. Mo ní ó dàbí pé làákàyè ẹ ṣiṣẹ́ dáadáa lásìkò yìí, orí ẹ ti ṣiṣẹ́ dáadáa lásìkò yìí. So mummy, ah, à ń gbádùn yín mà.
Tó 1/100 nǹkan tí Esabod ń sọ sí Dorcas.
Àtọ̀. Àtọ̀.
Ṣó ti kátẹ̀ wá sọ wípé mo dárúkọ ẹ̀, tí mo dẹ̀ pè yàn lọ́mọ mi, tí mo ti bí ẹgbẹ́ ẹ̀, ṣó ti pọ̀ jù fún mi ni?
Àtọ̀ ọ̀.
Wíwárà sí mi ò dárúkọ ẹ̀. Kí ilẹ̀ tó ṣe program yẹn, torí bí ẹ̀yin oníwàhálà ṣe rí nìyẹn lórí social media. Mo ti kọ́kọ́ sọ̀rọ̀ nípa àwọn bloggers. Mo ní gbogbo àwa bloggers, mo ní ẹ jẹ́ ká máa ṣèwádìí. Bóyá lẹ mọ̀ pé nítorí Dorcas ni mo ṣe sọ yẹn. Mo ní ẹ jẹ́ ká máa ṣèwádìí ọ̀rọ̀ fínífíní. Mo ní ká máa ṣe fact findings. Mo ní because at the end of the day, tí nǹkan tẹ́ accuse èèyàn fún tó bá lọ síwájú, tó lọ bọ̀, tí ò bá wá jó òótọ́ ńkọ́, níbo lẹ máa fojú yín sí? Mo ní in those days, Mo ní in those days, nígbà tí àwa ń ṣe iṣẹ́ media, even àwọn tó ń lọ sí School of Journalism, ẹ béèrè àwọn tó lórúkọ tó lórúkọ ní Nàìjíríà, they all know me. Mi ò ní dé Nàìjíríà kí n má lọ kó má pè mí ní television house, NTV 8 nǹkan kan, LTV 8, lọ́tún lọ́sì, pé kí n wá ṣe program. Mo ní àwa máa ń ṣe fact findings fínífíní, àkínbáyàn lórúkọ jẹ́. Mo ní ẹ̀yin bloggers, mo ní ó yẹ kẹ́ ẹ máa ṣe.
Hello, Olúwa tó Olúwatóyìn.
Ẹ bọ́ àfímà. Ẹ bọ́ àfímà, ẹ bọ́ àfímà.
Àbọ̀yè.
Yes ma.
Àbọ̀ ṣiṣẹ́.
Yes ma, ẹ bọ́ àfímà, yes ma.
Yeah, o lè gbé mi sí speaker.
Yes ma, ẹ ti wà ní speaker, mọ́mì.
Gbé mi ẹ connect mi pẹ̀lú show.
Yes ma, ẹ ti wà bẹ́ẹ̀ ma, ẹ ti wà bẹ́ẹ̀ ma.
Okay, mo kí ẹ ọkọ ọjọ́ mẹ́ta.
Yes ma.
First of all, jẹ́ kí n sọ fún ẹ pé mo máa ń wò ẹ́ dáadáa.
Yes.
Mo máa ń wo show ẹ dáadáa.
Èèyà mọ́mì, mi ò mọ.
Ah, yeah, ò ní mọ̀, mo máa ń wo show ẹ dáadáa.
Yes ma.
But nǹkan tí màá sọ fún ẹ ni wípé just keep doing what you are doing.
Yes, mọ́mì.
Bó ṣe ń ṣe ni kó máa ṣe.
Yes ma.
Kí mo mọ̀ pé ọmọ Kérúbù and Seraphim ni ẹ, but let me go to your language.
Yes ma.
Tí ẹ̀mí tó ń lò ẹ́ tó bá lò ẹ́ sí ó ṣe jọ̀gbọ̀n, ẹni tó máa mú ẹ sí.
Yes ma.
I'm watching you.
Yes ma.
Ò ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ ni mọ́mì, mò ń gbọ́ yín ma.
Tí nǹkan tó bá ti gùn ẹ́ pé kó ṣe jọ̀gbọ̀n lórí òtítọ́, ṣe jọ̀gbọ̀n pẹ̀lú ẹ̀.
Yes ma.
Tó bá wù ẹ́ kó ṣe pẹ̀lẹ́, ṣe pẹ̀lẹ́ lórí ẹ̀.
Yes ma.
Nǹkan tí mo mọ̀ dájú ni wípé mo mọ̀ pé olótìítọ́ ènìyàn ni ẹ́.
Thank you ma.
Mo mọ̀ dájú wípé ẹni tí ò ń jalè, tí ò ń mú tẹni ẹlẹ́ni, tí ò lójú kòkòrò, tó ní ìwà wọ̀nbíà òní ẹ́.
Thank you, mommy.
So keep doing what you are doing.
Yes, mommy.
Lórí òtítọ́, keep doing what you are doing.
Yes. Yes, mommy.
Nítorí pé kí ni, òtítọ́ ló máa ń gbé ni.
Yes ma.
Nǹkan tó jẹ́ kí n pè, I was like kind of compelled to call into your show this morning.
Yes ma.
Hmm?
Yes, mommy.
Lórí ọ̀rọ̀ Erelu Ìyálóde Àbíkẹ́ Foundation.
Yes ma. Yes ma.
Mo kọ́kọ́ fẹ́ jáde kí n kọ update, but since tí mo ti fẹ́ sọ̀rọ̀ yìí, mo lè má kọ update, mo dẹ̀ lè kọ.
Yes ma.
Okay.
Yes, mommy.
First of all, Erelu Àbíkẹ́ kò ń ṣe ẹni àrífín rárá rárá lọ́wọ́ anybody.
At all.
Ó ṣe ẹni àrífín. Ó ṣe ẹni àrífín lọ́wọ́ Esabod, olójú dúdú, ọmọ àlè Ìbàdàn. Mo sọ, mo tún dúró tì nǹkan tí mo sọ yẹn pé ìwọ ló ń balẹ̀ Yorùbá jẹ́, ó ti balẹ̀ jẹ́, ọ̀bọ̀nà jẹ́, ó ṣiṣẹ́ dànù, ilé ò gbà ẹ́, Esabod.
Ọ̀nà ò gbà. Oníṣewé àràgbá.
Ọ̀pá di koríko ojú omi.
Tí ò ní sinmi.
Koríko ojú omi ò ní sinmi.
Bẹ́ẹ̀ni.
Esabod ò ní Yorùbá kú.
Bẹ́ẹ̀ni.
Esabod nísìnyí ó fi máa kú, ó máa ráre kú ni, from one ìbànújẹ́ to another ìbànújẹ́.
Àṣẹ. Amen.
Nítorí pé kí ni, o dúró fún ọ̀tá fún ilẹ̀ Yorùbá. Ìwọ ló ń balẹ̀ Yorùbá jẹ́.
Of course.
Ó ti fi ẹnu ẹ̀, ó ti fi kọ Esabod olójú dúdú, ó ti fi ẹnu ẹ̀, ó ti fi kọ nílẹ̀ Yorùbá, ó ti bú ọba ládéládé, ó bú níjòyè níjòyè, àwọn ọmọ ilẹ̀ Yorùbá tó ti jẹ́ pé àwọn èèyàn pàtàkì nílẹ̀ Yorùbá, àwọn ọmọ àmúyangàn, àwọn ọmọ olúwàbí ilẹ̀ Yorùbá, ó tún gbógun tì wọ́n. Kò ní nísìnyí, ò rí pé ò lè wálé. Àkàtàlẹ̀ Yorùbá ni mo ti ń bẹ, ni mo ti ń sọ̀rọ̀ yìí. Ó rí pé ò lè wálé, ò lè wá sí Nàìjíríà, ò lè wá sílẹ̀ Yorùbá. Bó ṣe máa bá kú nìyẹn. O ti fẹnu kọ, mi ní sọ ju báyẹn lọ.
Yes, mommy.
Tó bá yá, kó jáde, kó wá bú mi. Ó ti máa bú mi pípẹ́. Mi ì bá ìṣọ̀rẹ́ rí. Ìwọ ló sọ pé Mo fẹ́ máa bá ẹ ṣọ̀rẹ́. Ta ló fẹ́ bá ẹ ṣọ̀rẹ́? Wọ́n ṣerú èèyàn bíi tèmi ló máa bá ẹ ṣọ̀rẹ́ láyé. Ọlọ́run ní jẹ́ èèwọ̀. Ọ̀sán àti òru ò gbọdọ̀ pàdé. No. Ó fi ìwà pálapàla, ìwọ tó pẹrẹ ní àgbàlagbà, ó ṣàgbàlagbà lójú tèmi o.
At all.
Èmi àti ẹlẹgbẹ́, ó jù mí lọ. Èmi àti ẹlẹgbẹ́ ní image, but in other things, in all other things, owó Esabod, owó òbí lò. Ìwọ fẹ́ máa compare ara ẹ pẹ̀lú Erelu Àbíkẹ́ Foundation. Oníwà tútù ni.
Very calm. Mọ́mí yẹn calm bàjẹ́.
Ipe kò ọmọ àná, ọmọ ìjẹta, ó máa pè ní bọ̀dá, máa pè ẹ̀sà ẹ̀sà ẹ̀smà ẹ̀smà. Kí ló jẹ yó? As a matter of fact, let me come out to you this morning, Esabod. Kò sí nǹkan tí mo kò sí nǹkan tí àwa kò sí nǹkan tí igbarúnmọlẹ̀ fẹ́ fi ikú ẹ̀ ṣe. Ṣùgbọ́n jẹ́ kí n sọ nǹkan fún ẹ wípé àwọn igbarúnmọlẹ̀ ilẹ̀ Yorùbá, ẹ̀sìn ìránṣẹ́ ni wọ́n ní wọ́n fẹ́ òkú ẹ̀. Ó máa ṣẹ̀ṣẹ̀ kú ni.
Àmì o, àṣẹ.
Ọdún bó ṣe ń ṣẹlẹ́yà. Ó ń ṣẹlẹ́yà tilétilé tọ̀nàtọ̀nà. Ó máa ṣẹlẹ́yà kú ni.
Àmì o.
Tó bá nísinmi láàárọ̀, ó ní nísinmi lọ́sàn-án.
Àmì.
Esabod, Esabod, Tókunbọ̀ ọmọ Abọ́dẹrìn. Bó ṣe máa bá kú nìyẹn. Àtàwọn àti àwọn tó àtàwọn àti wa àtàwọn ọmọ ogun ẹ ẹ ní nísinmi ẹ̀fìn Ṣùgbọ́n jẹ́ kí n tún sọ lẹ́ẹ̀kan sí i.
Àṣẹ o.
Erelu Àbíkẹ́ Communication kò ń ṣe ẹni tó lè máa fi gbolẹ̀. Ọjọ́ tó ti ṣìṣe, tó ti ṣì jẹ, tó ti jẹ èèwọ̀, ọjọ́ tó ti ń fi onírìṣà tó ti fi ń ṣe lẹ́yàtọ̀ ẹ pé òun ló fi máa ń build the page, òun ló fi máa ń build the crowd ẹ, àti gbà yẹn ló ti bẹ̀rẹ̀ sí í ṣe. Kí ló ní? Olówó ń pariwo. Ènìyàn gidi ò ń pariwo. Ó ń ṣèyàn tó gidi, ó ń ṣe ọmọ Yorùbá àmúyangàn, ó ti ń ṣe ọmọ Yorùbá.
Àtọ̀.
Wọ́n gan fúnra ẹ̀ tí ló máa yà ìfẹ́ sí. Tó bá bí ẹ̀dá kókó máa bọ̀ Nàìjíríà. Even this month, even next month. Sọ pé ìyá olówó ni ẹ́. Tó bá bí ẹ̀dá kó máa bọ̀. Bẹ̀tẹ̀ mo tún confirm ẹ̀. Bó ṣe máa ṣẹlẹ́yà kó nìyẹn. Ó mọ̀ pé nílẹ̀ Yorùbá, ọmọdé òun rí àgbàlagbà fín. Ṣùgbọ́n àgbà tiẹ̀, àgbà yẹ̀yẹ́, àgbà rádaràda, ọmọ ọdún 5 ajáde aṣépè fún ẹ. Àwọn all these young elites tó yẹ pé ó yẹ kó mọ́ra, kó máa fọ̀nà, kó máa tọ́ wọn sọ́nà. Wọ́n á jáde, wọ́n á ṣépè fún ẹ, wọ́n á fi ẹ́ ṣẹlẹ́yà, wọ́n gbóbù ẹ̀ síta. Ibi ó rí pé o ti ṣẹlẹ́yà ni wọ́n gbóbù ẹ̀ síta, authentic òbò ẹ̀.
Original.
Wọ́n gbé síta.
Ó wà lọ́wọ́ mi.
Ẹ ṣẹlẹ́yà màmá. So kí ni àwòkọ́ṣe àtàwọn tó ń tẹ̀lé ẹ? Are you a role model? You are not a role model. Ẹni tó ti ṣépè, ẹni tí ilẹ̀ Yorùbá ti ṣépè fún ni ọba ṣépè fún ẹ, ìjòyè ṣépè fún ẹ, alálẹ̀ ilẹ̀ Yorùbá ṣépè fún ẹ. Sábọ́ọ̀dù. Ṣe máa bá kú nìyí. But máa ìṣó máa ṣẹlẹ́yà lọ, ìṣó máa ṣẹ̀sín lọ. Tó o bá dẹ̀yìn lẹ́yìn Àbíkẹ́ àtàbíkẹ́, Princess Àbíkẹ́ o àti Àbíkẹ́ Communication o, tó o bá dẹ̀yìn lẹ́yìn wọn, Wò ó, Àbíkẹ́ méjèèjì, tó o bá dẹ̀yìn lẹ́yìn wọn, I can assure you, nǹkan tójú ẹ̀ bá ti rí, kó mú mi sí, kó mú mi sí.
Àbíkẹ́ méjèèjì.
Tó bá dẹ̀yìn nílẹ̀ Yorùbá, àwọn ọmọ ilẹ̀ Yorùbá, àwọn ọmọ ojúlówó ilẹ̀ Yorùbá tó gbógun tì, tó bá dẹ̀yìn lẹ́yìn wọn, nǹkan tójú ẹ̀ bá ti rí, mú mi sí. Bó ṣe máa rí nìyẹn.
Àṣẹ o.
Máa bá yí.
Àṣẹ o.
Ṣẹlẹ́yà màmá, máa ṣẹlẹ́yà lọ.
God bless you, mommy. God bless you, mommy. God bless you, ma.
Just keep doing, like I said earlier on, keep doing what you are doing.
Thank you, mommy.
Ilé-iṣẹ́ ò ní jóná lágbára Elédùmarè.
Àṣẹ o. Àṣẹ o.
Gbogbo ọwọ́kọ́wọ́ tó bá ti nà sí ẹ sí ilé-iṣẹ́ ẹ, ọwọ́ náà ó máa gbẹ dànù ní lágbára Elédùmarè.
Àṣẹ o. Àṣẹ o. Àṣẹ o. Àṣẹ o. Àṣẹ o. Àṣẹ o.
Bó ṣe máa rí nìyẹn.
Àṣẹ o. Àṣẹ o. Àṣẹ o. Àṣẹ o. Àṣẹ o.
Bí mo ṣe sọ fún ẹ.
Mo forí gbàdúrà láàárọ̀ yìí o. Mo gbàdúrà láàárọ̀ yìí.
Kí wọ́n ṣe lẹ́yà, kí wọ́n ṣe lẹ́yà, kí wọ́n ṣe lẹ́yà.
Ẹ ṣé, mummy.
Ìtọ́jú ọjọ́ tó bá kú mọ́ ọjọ́ ṣe ọjọ́ yeye. So keep doing what you are doing.
Ẹ ṣé ma.
God bless you.
Thank you, mommy. Thank you, mommy.
Ó ṣé, mo dúpẹ́ o.
Yes, ma.
Yes ma.
Ẹ bàbá.
Yes ma. Bye bye ma.
Orí adé á gbé ẹ.
Àṣẹ ma, àṣẹ ma, ẹ ṣé ma.
Ní wá ẹtì.
Àmín ma, àmín ma, àmín ma. Ẹ ṣé mummy. God bless you ma.
Ẹ bàbá.
Yes ma. Bye bye ma.
So gbogbo ẹ̀yin tẹ́ gbé Àbíkẹ́ Jagaban tẹ́ gbé hánu ẹgbẹ́ lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Igi eléra ni.
Bẹ́ẹ̀ni, ẹ ṣe gbé.
Ẹgbẹ́ lẹ̀.
Ẹ ṣe gbé.
Ẹ̀yin tẹ́ gbé olóyè Àbíkẹ́ communication tẹ́ gbé hánu ẹgbẹ́ lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Igi eléra ni.
Bẹ́ẹ̀ni, wọ́n ṣe gbé.
Ẹ̀yin tẹ́ gbé àwọn ọba gidi ilẹ̀ Yorùbá.
Àṣekọ́lì no ṣó là ń ṣe direct o.
Ọ̀rọ̀ lèmi, presenter ni mí. Mo ní, but ẹ jẹ́ ká máa ṣe fact finding. Kí ló dé tó jẹ́ wípé gbogbo ọ̀rọ̀ ló ní láti suit side kan? Tí ò bá ti suit yín níbì kan, olúwẹ̀ ti dáràn. Mo sọ̀rọ̀ generally ni. Mo bá gbogbo àwa sọ̀rọ̀sọ̀rọ̀ ni mo bá sọ̀rọ̀. Mo tiẹ̀ title ẹ̀ ní bloggers àtàwọn ọba. Mo ní right láti bọ́ba sọ̀rọ̀. Wọ́n fi mí jẹ ìyálóde ni. Mo dẹ̀ ní right tó bá jẹ́ wípé Dorcas gan ni mo wá ń bá sọ̀rọ̀, ṣe bọ́mọ mi ni, ṣé mi ní right àti bá sọ̀rọ̀ ni? Kí ló dé tó jẹ́ wípé, ok, láàárọ̀ yìí Dorcas text mi ní ìdájí, ní after midnight, and I'm not going to tell you nǹkan tó kọ síbẹ̀. I'm not going to say it because wọ́n ń gbọ́ búburú lẹ́nu abọ́ rẹ̀. Yes, nígbà tí Esabod bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ sí mi ní orí chat níjọ́ bíi 4 days ago or 3, 4 days ago, mo wà lórí chat yẹn, mo dẹ̀ ń comment, mo dẹ̀ ń reply back nicely without being rude to her. Gbogbo bọ́n ṣe ń sọ̀rọ̀ sí mi, bọ́n ṣe ń pè mí lóríṣiríṣi orúkọ, because mi ò wá láti irú background yẹn, mi ò mọ̀ jájà. Mo kàn ń reply nicely, mo dẹ̀ ń ṣàlàyé ara mi, mo dẹ̀ ń reply, mi ì jẹ́ kó bí mi nínú. Bẹ́ẹ̀ làwọn ọmọ, even though bí Esabod ṣe ń sọ pé ẹ má bú wọn bí o, bẹ́ẹ̀ ni wọ́n ń bú mi lọ, náà ń bú mi bọ̀, náà ń bú mi lọ, náà ń bú mi bọ̀.
Àwọn ọmọ ìrankíran.
Just like bí àwọn ọmọ Dorcas náà, àwọn Bùnmi Adams kan, bọ́n ṣe gbórúkọ mi síta lóríṣiríṣi. I saw
Mummy, ẹ má pe Bùnmi Adams léèyàn. Rainbow colour lórúkọ wèrè, olórí burúkú, oní dementia, aláyé bàjẹ́, aláyé pèyìnkìn, ẹrú lóyìnbó ni. Ẹ wà wọ ẹ màmá, ẹ wò yín, ẹ wò ẹ wò, ṣé èèyàn nìyẹn? Màmá, ẹ má fún ní publicity jàre. Ta ni Bùnmi Adams? Ṣé ó ní rainbow colour, olórí burúkú? Ẹ kó ẹ wo sẹ́rẹ́ nìyẹn, olóṣì ni. Ẹ park ẹ̀ sẹ́gbẹ̀ẹ́ màmí. Ah, iyì yín pọ̀ Nàìjíríà kọjá gbogbo pálapàla wọn yẹn. Àwọn wo, àwọn wo.
Orí inú tó bá ti gbọmọ àti ibi tí mo bá yé mi dé yìí, kí lẹ tún fẹ́ sọ tó fẹ́ move me an inch? Kò sí, because ẹ ti ṣe the worst nígbà yẹn sẹ́yìn. Kò sí nǹkan tí anybody tún lè sọ tó lè fi irun kankan lára mi. Mo ti kọjá abẹ ibi tẹ́ ẹ rò pé mo wà yẹn, mo ti kọjá ẹ̀. Ká wá sọ wípé Dorcas ni mò ń bá wí, yes, ṣé mi ní right àti bá wí ni?
Àbí o.
Èmi àti màmá Dorcas a máa ń message ara wa. Ṣé mi ní right àti bá wí ni? Tó bá jọmọ mi, tó bá pera ẹ̀ ní ọmọ mi, I have every right. Wọ́n ní ojú kan èèyàn kan ló ń bímọ, igba èèyàn ló ń bá tọ́. Bí Esabod ṣe ní right láti chastise Dorcas Láì mọyè.
Wọ́n fẹ́ sọ di mọ́lẹ̀ ni. Àwọn náà ń ba tiẹ̀ jẹ́, mummy.
Èmi ò ní that right.
Màmá yèyé, àwọn náà ni wọ́n ń ba tiẹ̀ jẹ́. Ṣe ráwọn tán láwọn olùgbèjà ẹ̀ yẹn, àwọn gangan ni wọ́n sún dé kòríta ibi tó wà yìí. Lady yẹn ìbá tiẹ̀ sì tún máa scrub ara ẹ̀ díẹ̀díẹ̀, ìbá tún máa school ara ẹ̀ díẹ̀díẹ̀, ìbá máa correct ara ẹ̀ bọ̀. Àwọn olórí burúkú tán pera ẹ̀ ní fans rẹ̀ yìí, àwọn ni wọ́n ti padà ibi tó dé àtolójú dúdú, àwọn méjì olójú dúdú àtàwọn fans, fake fans tó ní, àwọn tó jẹ́ wípé ó sáré lọ prison àárín ọ̀sẹ̀ kan, tó jẹ́ pé wọ́n fẹ́ sáré take over page mọ́ lọ́wọ́, tó jẹ́ pé bóun náà bó ṣe take over, tó fẹ́ take over page mọ́ Queen Eje lọ́wọ́ ńgbà yẹn náà ló náà lẹ́ni yẹn náà ṣe fẹ́ take over page mọ́ lọ́wọ́, tó jẹ́ pé Ọlọ́run ló ní kó tètè dé. Àwọn that same people náà ni àwọn ẹranko bẹ́ẹ̀ ẹranko ni wọ́n, irọ́ náà ń pa. Àwọn náà ń sọ wípé disclaim, disclaim everybody, tán ní kó máa disclaim gbogbo àwọn èèyàn. People that tell her the truth, that want to, that mean well for her, àwọn ni wọ́n ń lé dànù lára ẹ̀. Olórí burúkú ni wọ́n á dẹ̀ pera wọn ní fans ẹ̀. Àwọn tán láwọn kinní kan ọ̀rẹ́ dọ́là, àwọn olójú dúdú, àwọn rainbow colour, olójú dúdú nǹkan kan, àwọn yèyé ẹlẹ́sìn, yèyé ẹlẹ́sìn tán ní yèyé òṣìyí wọn ká tán pé yín tán pé kinní kan yín ká.
Gbogbo wọn yẹn, àwọn yẹn ni wọ́n ń ba tiẹ̀ jẹ́. Àwọn ni wọ́n sún òkété débi tó dé yìí. Àwọn ni wọ́n bá tayé òkété jẹ́ débi tó dé. Àwọn ni wọ́n ti gbọ̀ngbọ̀n, wọ́n ti tó fi ti dé kòríta ibi tó dé yìí ni. Kálukú ń wọlé freely báyìí nílé ara wọn ni wọ́n ń jẹ, wọ́n mu. Àsìkò tó kọ́ wù wọ́n ń dó, wọ́n ń do. Àsìkò tó ń jẹ́ wù wọ́n ń jẹ, wọ́n ń jẹ́. Àsìkò tó wù wọ́n kán jáde kán lọ ṣe fàájì, wọ́n ń ṣe. Ṣùgbọ́n wọ́n wá sọ ọmọ yẹn di ẹni tó ń hide and seek báyìí, tó ń seek and hide kiri, tó bẹ̀rẹ̀ sí ní wọnú wo lè lọ dìtú mọ́ra ẹ̀. Àwọn òun ni màmá, àwọn òun ṣaláyé eré mọ́mì mi. Ẹ mọ̀mọ̀ dá sáwọn yẹn, àwọn olórí burúkú èèyàn gidi mà níwọ̀n. Àwọn tó ń ba tèèyàn jẹ́ ni àwọn títí wọ́n ti jóná, tí wọ́n tó jẹ́ wípé wọ́n ń kọ́ná mọ́tò ọmọ ẹlòmíì kò lè jó ni. Ẹ mọ́mì mi, ẹ mọ́ bọ́rọ̀ lọ jàre, á dára fún yín.
Mi ò lè bá wí, ó ti dàgbà jẹ́ ní tí mo lè bá wí. Out of that annoyance, nígbà tó di ọjọ́ kejì, níwájú Ọlọ́run àti èèyàn tá kì í pè jẹ́rìí rọ́, ẹ wo mi dáadáa, ewu ló wà lórí mi, mi ṣubú lu ewúrẹ́. Mo ń panic láyà mi because èmi ni mo parí ìjà láàrin Esabod àti Aláṣọ Àdúrà. Mo dẹ̀ sọ fún Ọlọ́run, ilé tí mo kọ́, mi ní fọwọ́ mi wo, mi ò ní fi ọwọ́ mi wo, mi ò ń ṣe olórí burúkú. Gbogbo orúkọ tó wù kẹ́ pè mí, Ọlọ́run mọ̀. Bí ènìyàn ò mọ̀, Ẹlẹ́dàá mi mọ̀, ọba tó dá mi mọ̀. Mi ò dẹ̀ nídìí àti wẹ́ra mi mọ́ lọ́dọ̀ yín. Ọlọ́run nìkan ló lè wẹ̀ mí mọ́. Orúkọ tó bá wù yín ni kẹ́ sọ mí, it is fine. Nígbà tó di àárọ̀ ọjọ́ kejì, Adébímpé pè mí. I panic. Ọlọ́run rí mi pé I panic. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀. Ó lóun ṣe ń bọ̀ láti ibi iṣẹ́. Ah, mo ní báwo ni iṣẹ́ lé ní nǹkan kan. Mo ní mo ṣe rí orí Facebook ó ṣe program níbi 7 hours ago. Ó ní bẹ́ẹ̀ ni. Ó lóun tiẹ̀ pè yín, ó lóun fẹ́ pè yín, ó lóun wá rí wípé ẹ ti sùn. Ó ní it was after 10. Ó lẹ́yìn tó dẹ̀ jẹ́ pé a máa ń ra oorun fún yín yìí, torí kò sí nǹkan tí ò kì í fi bú mi. Ó nígbà tó ẹ̀yin tó jẹ́ pé a máa ń ra oorun fún yín yìí, ó ní ẹ ti sùn. Ó lóun wá ní, ó lóun rí wípé 10 something yẹn lẹ wá sórí WhatsApp yín láṣọ, ó lóun wá fi yín sílẹ̀. Ẹ wàá tó mi àdùfẹ́ kárí ọkọ mi. Ẹ̀yin ọmọ mi tẹ́ wà ń bí, ẹ̀yin náà ẹ fún wa star. Ẹ má kàn jókòó síbi kẹ́ máa ṣe, kẹ́ máa ní fracas. Mi ò ń ṣe fracas o, even though wọ́n sọ pé mi ló lórí fracas tí mo sá pamọ́ sínú òkùnkùn, tí mò ń tafà sí mọ́lẹ̀. Ọlọ́run á dá mi lẹ́jọ́. To now cut it short, bí Adébímpé ṣe bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ nìyẹn. Ó ní orí chat èèyàn báyìí báyìí lòun lọ, lòun ti gbọ́ pé wọ́n bú yín, wọ́n sọ̀rọ̀ sí yín, wọ́n bá yín wí bíi baby nǹkan kan. Mo bá kú sẹ́rìn. Mo ní ta ló sọ fún ẹ? Mo ní mi mà fẹ́ wàhálà o. Mo ní mi fẹ́ kó o gbọ́. Mo ní nǹkan tí mò ń guide against nìyí. Tí bá dẹ̀ parọ́ ní mi ní jí lọ́la.
Ah, mọ́mì ẹ jí.
Mo ní nǹkan tí mò ń guide against nìyí o.
Mọ́mì, ẹ jí.
Torí mi
Ọ̀rọ̀ olójú dúdú ò tó nǹkan tẹ́ ń lọ dá bẹ́ẹ̀. Jí màmá, ẹ dẹ̀ parọ́, àmọ̀ pé ẹ parọ́ alí àwọn. Mọ́mì, you don't need to explain yourself too much for us because we believe you, mommy. We believe you seriously because we can hear through your voice that you are a true sayer, ma. So you don't need to come and just bura or whatever for us because we trust you, mommy. You are one of the elderly person in Yoruba land. So ẹ lè parọ́. So you don't need to. You will jí. Ẹ máa jí sówó, ẹ máa jí sọ̀rọ̀, ẹ máa jí sáìkú baálé ọ̀rọ̀.
Mo ní please. Ó lóun ti gbọ́, ó lóun ò já.
Kọlẹ̀kùn kó lémi ni.
Ó lóun kàn òun kàn fẹ́ kí n mọ̀ pé òun ti gbọ́ ni. Mo ní Esabod ò bú mi o. Mo ní in fact, Esabod sọ lórí chat ẹ̀ pé ẹ má bú wọn o, ẹ má bú wọn o. Mo ní Esabod dẹ̀ sọ pé ọ̀gá òun ni wọ́n, ó dẹ̀ ń bẹ́ẹ̀. Mo lémi náà dẹ̀ ń ṣàlàyé ń bẹ́ẹ̀. Mo ní please, torí Ọlọ́run, no ìjà o. Ó ní but mo gbọ́ show yín náà, ṣé bẹ́ẹ̀ bú gbogbo àwa bloggers ẹ ní báyìí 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 báyìí. Mo ní yes. Ó dẹ̀ Mo dẹ̀ ṣàlàyé fún un.
Èmi gan wò ó.
Mo ní
Èmi gan wò ó, mo rí i pé ìyá ń bá àwọn ọmọ ìwí lọ́wọ́ ni, so I don't see any big deal in that. Ìyẹn ò ní ìtumọ̀ sí mi. Mo rí show yín, mọ́mì. Mo rí show yín, màmí.
Tí n bá tiẹ̀ wá bú Dorcas lóòótọ́, mo ní ṣe bọ́mọ mi ni. Mo ní ṣe bí Dorcas sì pè mí, mo ṣe ń sọ fún ni, torí mi ò ní sọ àwọn nǹkan kan, torí inú mi, inú tó bá gbọmọ ó yẹ kó gba ọ̀rọ̀. Mo ní Dorcas ṣe pè mí 2 weeks, I mean, bóyá ó ti pé 3 weeks nsìn or 2 weeks kí Bàbá ààrẹ lógun ọ̀fẹ́ o, Gani Adams, kan tó ṣe birthday wọn. Mo lọ́jọ́ Friday níbi iṣẹ́ ni mo wà. She called me, mo dẹ̀ gbé call ẹ̀. Mi sọ pé torí pé mo wà níbi iṣẹ́.
Gbé yín sí speaker. Ẹ káàárọ̀ sir.
Ṣe rí, mo kí gbogbo àwọn táwa lórí show yìí.
Yes sir.
Ṣe rí, ẹ sì kí n kàn rọra mú briefly.
Yes.
Ṣe rí wèrè Esabod, nǹkan tó máa ń fẹ́ lò náà nìyẹn. Ní ìgbà tí ọ̀rọ̀ ọmọ ẹ̀ jáde bí last month, tí àwọn Kàbírù tí wọ́n ń sọ̀rọ̀ ẹ̀, táwọn èèyàn wá fẹ́ máa pè wọlé ní láti ṣe kí ni, ó ní láti ó wá dúró sẹ́nu nà, ó ń sọ̀rọ̀, ó fẹ́ fi gba time, kò fẹ́ kọ́wọn èèyàn pè wọlé, ó ló dìgbà táwọn èèyàn bá lọ sùn. Meanwhile, òun gáìdì ọmọ ẹ̀. Màmá yìí tí wọ́n ń sọ̀rọ̀, ọ̀rọ̀ yẹn ń ta lára torí ó máa yọ point, àwọn point tó ń dùn nínú nǹkan yẹn. Fẹ́ẹ́rí view yẹn lánàá, views tó wò yá yẹn, ó dùn because ó mèkè jáde. Ó ní ṣe bí 1,000 tí ń wò yìí. Ṣé ẹ̀ ń gbọ́ mi?
Yeah, mo ń gbọ́ yín sir.
Ó ní ṣe bí 1,000 tí ń wò yìí, ẹ̀yin náà máa bọ̀ kájọ máa ṣe kínní. Tẹ́ ẹ bá wá wo ìyá yẹn, ìyá yẹn ò ń ṣe èèyàn kan tó jẹ́ pé èèyàn tó lè sọ̀rọ̀ kàṣàkàṣà síyàn.
Bẹ́ẹ̀ni.
Ìwọ̀nba tí ìyá yẹn fi calm, tí Esabod bá lọ jókòó pẹ̀lú bó ṣe ṣe gìràgìrà wá sórí platform ìyá yẹn, tó bá lọ jókòó, tó bá wo àwọn point bíi mélòó tí ìyá yẹn sọ sí, ó yẹ kó fọwọ́ bojú. Mo dẹ̀ mọ̀ pé òun náà rò pé ọ̀rọ̀ tí ìyá yẹn sọ tóun confrontly, ìyá yẹn confront ẹ̀, ó rọra ń fún díẹ̀díẹ̀, òun ló jẹ́ kó padà jáde lánàá fún ìyá yẹn. Ṣó yẹ yín?
Bẹ́ẹ̀ni.
Òun ló jẹ́ kó padà jáde lánàá fún ìyá yẹn. Ọ̀rọ̀ yẹn dùn lá, ó dùn gan, because ìwọ sọ fún ìyá yẹn pé ó jáde, ó ń sọ̀rọ̀ tí èèyàn kan ó ń ṣe pàṣíà. Olórí burúkú tiẹ̀, ìwọ Esabod, olórí burúkú tiẹ̀, kí ni nǹkan tí wọ́n gbé ṣe láwùjọ? Kí ni tó ṣe láwùjọ ọmọ ìyá?
Kò yé mi. Kò yé mi. Kò yé mi, kò yé mi.
Wèrè tó náà wá gbèjà yìí, ìjọ tó kọ́kọ́ ṣẹ̀wọ̀n, ìwọ ló wọ́kọ́ jáde fún.
Ẹ mọ iye hours tó lò.
Ẹ fi mú ẹ lánàá nìyẹn.
Ẹ mọ iye hours tó lò fún òkété ńgbà yẹn. Ẹ mọ iye hours tó lò fún. Ẹ mọ iye viewers, 5,000 plus, 5,300, 5,400 ló bá dé.
Òun náà ló kọ́kọ́ wá, òun náà ló wá. Torí pé mi ìfẹ́ mú ṣó yín mọ́tò tí mò ń ṣe ni mo ṣe rọra pè torí bíbá yìí, because kejì ẹ lè gbà á.
Wàláì.
Distraction wèrè tẹ́ fẹ́ gbé wá, ẹ lè gbà á.
Wàláì.
Now síbẹ̀ o fẹ́ máa gàba níyà yẹn, o fẹ́ máa o fẹ́ fi ohun ẹ, o fẹ́ fi káàmù ẹ. Ìyá yẹn dẹ̀ gbà ẹ́ láyè tó fi pè é. Ohun tó o máa ń lọ ṣe lórí péjì àwọn èèyàn, ohun tó jẹ́ kí n block idiot yẹn, kí n block yẹn lórí kíní yẹn, tó rí àwọn star olórí burúkú tó máa fún yàn lọ́jọ́ tó bá pẹ́pẹ́ dẹ̀ tó bá máa béèrè yọ̀ míì. Star yẹn, ìyá yẹn tó fi fẹ́ máa sọ̀rọ̀ kiri. Ṣó ti yé yín? Ó wá débẹ̀, ó wá fẹ́ máa gàrà lórí péjì ẹ̀. Nǹkan tí mo wá wò ní wípé ó yẹ kí
Kí ló ṣe wọ kínní ìjọ tó?
Ó dàbí mọ́mì ló ń comment àbí.
Bẹ́ẹ̀, mọ́mí aláṣọ àdúrà, mọ́mí o, okun o, ọkọ mi. Ah, mọ́mí ti wà bí o. Hey, mọ́mí, you are welcome ma. Mọ́mí ti wà ń bẹ̀, mo ti rí wọn, mo ti rí wọn bàbá, mo ti wọn bá mi lẹ́gbàá. Mọ́mí, you are welcome ma.
Ṣó ti yé yín?
Yes ma.
Ṣó ti yé yín?
Bẹ́ẹ̀.
Ṣe rí màmá yẹn, tó bá gbé àwọn ọ̀jọ̀gbọ́n kalẹ̀ lánàá, àwọn méjèèjì.
Odò ìdó.
Pé bóyá màmá eré ta ní màmá Erelú Ká ní wọ́n fi ọdún bíi 2, ọdún kan tó ń sọ fún ìyá yẹn
Odo Ìdó, I went to Odo Ìdó Primary School and Èkìtì Parapọ̀ College.
Ọdún kan Òun lọ fáwọn abiyamọ, àwọn abiyamọ tí ọmọ wọn fẹ́ rí ọkọ, tó bá wo chat láàrin ọmọ méjèèjì lánàá, wọ́n á rí abiyamọ gidi tí ò jẹ́ ọmọ ẹ, ọmọ ẹ, ó sọ wípé ọmọ ẹ, ó sọ wípé ọmọ ẹ dáa, ó ní ṣùgbọ́n lórí ẹ ni ò jẹ́ kó ń fẹ́ ẹ.
Ó dáa mọ́ mi.
Ó ní ó fi orí burúkú tiẹ̀, ó fi ń kó bá ọmọ tiẹ̀, olórí burúkú ẹ, wọ́n fẹ́ máa lẹ́nu ọ̀rọ̀ sí àwa. Ayé ò ní dáa.
Wàláì.
Ó wá ń lọ sórí platform èèyàn tó rí pọ́ calm. Wọ́n ní tí ike náà pèsè bẹ́ẹ̀, ìwọ tó wò ṣùṣù tó gbé, tó jẹ́ pé tó bá ti ní nǹkan èèyàn lọ́wọ́, ó máa post ẹ̀. Ó rí pé ó gbé nǹkan jáde, ó post ẹ̀ lórí péjì ẹ, ìwọ àti ìyá yìí, torí ìyá yẹn ó sọ èdè ọkàn ẹ̀, ó wá gbé jáde, ó wá wá sórí platform ìyá yẹn kọ́wọ́ ayé lè máa rí ẹ pé èèyàn gidi ni ẹ. Ayé gbogbo yìí máa làbà sẹ́ṣì ni.
Àṣẹ, àmì wà wà wà, kó ṣẹ, kó ṣẹ, kó ṣẹ báyìí ni.
Comment section bẹ̀ yẹn, comment section mi àti ọmọ ẹ̀ lánàá, mo fẹ́ gbẹ̀mí wọn.
Mo jẹ́rìí.
Èmi last week.
Mo jẹ́rìí yín.
Wọ́n ní ká mọ̀ ọ́rẹ́ gbogbo Gbẹ̀mí wọn.
Mo jẹ́rìí. Mo jẹ́rìí yín.
Ó pè wọ́n lé à ń fa case ìyá àbèjì lọ́wọ́. Kí ló dé tó lè sọ̀rọ̀ case yẹn? Màmá yẹn tó sì sọ̀rọ̀ yẹn lánàá. Kí ló dé tó sọ wípé òun máa gba station lọ? Wọ́n ní kò gba station lọ.
Simple, simple, fàkátì fàkátì, gba station lọ.
Ṣẹlẹ̀ sí ìyá àbèjì.
Ahẹ́n, ṣàlàyé tiẹ̀ tó bá mọ̀ ń bẹ̀.
Mommy, I cherish you. You am with mommy Ed Sabbath. Abẹ́yàwèrè yìí ta ló lóyìnbó sí.
Àwọn òyìnbó.
Your cherish mother.
By myself, with myself, was myself.
I may be bad from before. I now change.
Níbo?
Ṣe ṣe mí gbà yẹn.
Ẹ ó dọ̀, ẹ ó dọ̀, babalẹ́gbà, babalẹ́gbà.
Tó bá fẹ́ ti.
Babalẹ́gbà, ìgbà wo ló change? Ìgbà wo ló ń change? Ṣáà ló change ni.
Ọkọ̀ ìtí yẹn mi. Kò tí ó náà change, ó náà ti dàtú bí.
O ọmọ ike yóò ní jẹ́ ń gbádùn, ọmọ ike yóò ní jẹ́ ń gbádùn, ọmọkọ́mọ.
Nígbà yẹn, tó bá jẹun gbà yẹn, ṣé tó bá fẹ́ jẹun gbà yẹn, ṣé imú ló máa ń tó ń jẹ bọ̀, ó mọ ibi tó ń tó ń jẹ bọ̀. Tó bá fẹ́ fi ikú àgbàdo, tó bá fẹ́ tí okó kọ̀ ẹ́, ìbọn ló ń ti bọ̀, wèrè ni ẹ́.
Ọmọ ẹranko yìí ló ń change, ńbo ló change sí?
Ó jẹ́ ìjẹ́. Ìyá yẹn ṣé ní ṣóòtú wá ṣe láti.
Ta ni tíṣà tó kọ́ wèrè?
Slap ìyá yẹn.
Ta ni tíṣà wèrè? Ta ni tíṣà ẹ̀?
Ó fẹ́ fi slap ìyá yẹn tó yẹn lè rí pé.
Kúyéjè kúyéjè àtọlọ́wọ́ síbi ti kọ́ wèrè lẹ́kọ̀ọ́, ó ló change, ńbo ló change sí? Ó bí ẹ ó lè ṣe pápá.
Àní kò gba station lọ. Ẹ wá rí wípé àwọn èèyàn wá wò ìyá yẹn gidi lánàá.
Wèrè humble ara ẹ̀ straight.
Sọ ìbú ọkọ ẹ̀, á wá máa bò bá.
Ọmọ òsínwín, ó ló humble, ó humble ara ẹ̀ straight ni. Wàhálà àwọn èjè wọ́n ní ọ̀pá burúkú tó fi ń bọ́ ọmọ wí.
Orí péèjì tèmi tó dẹ̀ tí rí ìyá yẹn. Ẹ ṣe lọ bí lọ́dúnrà nígbà tó ń ṣe ṣùgbẹ́ gbogbo bẹ́ẹ̀ ṣe wá. Ọkọ̀ kù gbé gan, òun ló máa kó bọ̀ yìí.
Ó wù mí kí n rójú ẹ níta ike, kí n rí change look ẹ, kí n rí change look ẹ. Ó wù mí kí n rójú ẹ ta.
Láfítà tó rí, láfítà tó call tọ̀tọ̀dọ̀ màmá ẹ̀ lánàá, ìyẹn ike mọ̀ kó wọn máa lọ sunkún ni. Comment section àná yẹn ò dáa rárá. Comment section ọ̀dọ̀ màmá yẹn lánàá kò ṣe ohun tó bá ojú mu rárá.
Bàbá alágbà, mọ́ pa mí o, mọ́ pa mí o.
Gbogbo ọ̀rá inú ikùn ẹ̀, gbogbo ọ̀rá inú ikùn ẹ̀ ló máa ti fà míì.
Ah, ah. Ike ò ní jẹ́ ìsinmi.
Ó àgbàlagbà, ó gbé fídíò bíi àtọ́jú bíi mẹ́ta jáde. Torí orí pé ìyá yẹn sọ̀rọ̀, ó ṣe ó wá ń sọ̀rọ̀ kan fún ìyá yẹn, ó post nǹkan, ìwọ tó post nǹkan, àwọn èèyàn tó ń tẹ̀lé ọmọ ìṣó lórí burúkú ní gbogbo yín ni.
Olórí burúkú ni wọ́n.
Lórí comment.
Olórí burúkú ni wọ́n, olórí burúkú ni wọ́n. Àwọn yẹn gan ni àwọn náà bá tiẹ̀ jẹ́ débi tó dé yìí. Àwọn náà sọ di òrìṣà gbénuwò lẹ̀ tí ò lè jáde sí gbangba mọ́. Àwọn náà bá tiẹ̀ jẹ́. Olórí burúkú gidi ni. Ah, network má ṣòṣì o. Àwọn náà bá tiẹ̀ jẹ́ bó ṣe wà yẹn, àwọn náà destroy ẹ̀ tán pákú wá pátá.
Àwọn followers ọ̀ràn tó ní.
Ṣó ti yé yín? Ẹni tó kọ́ńkà lọ́rọ̀ ẹ̀ tó ṣèkà.
Mo yé mi.
Nígbà tí ọ̀rọ̀ yìí wá ṣẹlẹ̀, tí ìyá yẹn wá ń sọ̀rọ̀, òun wá
Ooo, ah, Nàìjíríà network ẹ máa dé nìyẹn jàre. À, ètò tó lárinrin ni mò ń ṣe lọ́wọ́. Màámi máa parí chat mọ́mì mi yẹn wà láì.
Sọ pé ṣé kò méjì bí àwọn ẹlò
Hello.
Ọlọ́wọ́ síbí, bí ọlọ́wọ́ síbí ṣe ń gbé ọ̀wọ́n evidence ìyá àbèjì jáde, ìwọ náà bẹ̀rẹ̀ sí gbé evidence jáde.
Títí ẹ
Ó tó
Evidence ọlọ́wọ́ síbí wà lódẹ̀dì, ó lòdì ẹ̀ pa ni, ó lòdù ẹ̀ pa síbẹ̀ ni. Mú kan jáde báyìí, kó báyìí mú márùn jáde fún ẹni wo.
Kí ni tó ṣẹlẹ̀? Kí ni tó wà láàrin bàbá àbèjì kíá ẹ? Olórí burúkú ẹ ń sábọ̀dù tó rò tó fẹ́ pè jẹ́ ó mú point ni. Wèrè yẹn wá lè lọ sórí iṣọ́ èèyàn kan, kó máa sọ fún èèyàn kan pé èèyàn kan búlẹ̀ èèyàn kan alábòsí. Olórí burúkú ni ẹ, ìwọ ẹ sábọ̀dù yìí.
Ẹ olórí burúkú ni ìyá yẹn dẹ fẹ́
Ẹni tí ò mọ̀ wípé ẹni tí ò mọ̀ ìgbà tó
Ìyá yẹn fẹ́ pẹ̀tù sọ́rọ̀ yẹn ni o.
Wípé ìwọ ni ìyá.
Ó fẹ́ fi ọgbọ́n àgbàlagbà pẹ̀tù sọ́rọ̀ yẹn ni. Olórí burúkú ẹ sábọ̀dù ò fẹ́ kó rí yanjú, olòṣì ni, olórí burúkú ni.
Ẹ ní ìdíkọ́ níyanjú náà tẹ́lẹ̀, ṣé báàbù kò ní peace of mind ní pẹ̀lú tó ṣe fún àwọn èèyàn, kò lè ní pílẹ̀ tó wà inú ẹgbẹ́ òkùnkùn.
Bẹ́ẹ̀ ni, no, Ọlọ́run ti fi ẹ́sàbọ̀dù ṣe pàṣán fún òkété. Pàṣán òkété òun ni ẹ́sàbọ̀dù. Ọlọ́run ti fi ẹ́sàbọ̀dù ṣe pàṣán fún òun lá máa nà án lẹ́gba. Ó dà pé network yẹn ń ṣe bákan bákan.
Ẹ̀pù wo ló wá ṣe fún àwọn èèyàn? Ọlọ́pàá ní kò wá, ìwọ lọ report àwọn èèyàn. Ọlọ́pàá ní kò wá gba station lọ. Nǹkan táwọn èèyàn, nǹkan táwọn olórí burúkú sábọ̀dọ̀ fẹ́ ká máa sọ, ohun táwọn fẹ́ ká sọ nìyẹn. Gba station lọ. Ṣó ti yẹ? Tó bá jẹ́ wípé owó tó máa fi jẹ ẹ̀wà tí ò jiná ń bẹ̀ ló fẹ́ ká máa fún ẹ gẹ́gẹ́ bó ṣe máa ń gbégbá bára, má wọrí. Tó bá jẹ́ pé o ò fẹ́ lóṣooṣù, màá máa bẹ́ẹ̀ sẹ́ni 10,000 lọ́sọ̀ọ̀sẹ̀.
Ẹ̀yin náà tó jẹun, ó ti pọ̀ jù. Bá 10,000 pọ̀ jù o.
Tó ti yẹ? Tó bá dẹ̀ pé òun wò wípé o fẹ́ máa blog nínú cell náà ni, àá ní kó mú fóònù fún ẹ wá máa blog bẹ́ẹ̀. Tó bá pé nǹkan tó ń já ẹ láyà nìyẹn pé wọ́n máa gba fóònù lọ́wọ́ ẹ, ọ̀ ní jẹ́ kó rí fóònù lò nínú cell, àá jẹ́ kó mú fóònù fún ẹ, gba station lọ, lọ ṣàlàyé fún wọn. Nǹkan tó wọn wèrè yẹn ń bẹ́ẹ̀ ṣe, wọn ò lè cancel ẹ̀, wọn ò lè cancel ẹ̀, wàá kàn máa sún. So Ìyẹrẹlú àti wèrè sábọ̀d wọn ò sí ní the same thing. Agbé wọn sẹ́gbẹ̀rẹ̀ wọn lánàá, ó dẹ̀ ṣó gàdàgbà.
Wàláì, wàláì, ó jìnnà síra wọn, sọ́mọ jìnnà sílẹ̀, sọ́mọ jìnnà sílẹ̀.
Ó
Ah, èèyàn yàtọ̀ sí ẹranko náà.
Ẹ wo bí ìyá yẹn ṣe ń lo ohun tó calm.
Ẹ very calm.
Ẹ wo bí ìyá yẹn ṣe ń lo ohun tó calm.
Kọ́lọ̀ kan fún mi ní half voice yẹn, kí n kàn calm, ìlàjì calm yẹn kó kàn wá, kó kàn kí n kàn ní half calmness yẹn ti tó mi kí mo wá kà.
Ìgbà tó ti fẹ́ máa fún ìyá yẹn ní disrespect yẹn, ó yẹ kí ìyá yẹn já call mọ́ létí. Ìyẹn ní ò bá káàdì show yẹn, wọ́n kàn já call yẹn mọ́ létí. Ó wá sórí show yẹn, wọ́n lórí burúkú yìí, ó wá sórí show yẹn, ó wá fẹ́ máa jàmbá lé lórí.
Ẹ màmá ò ní Ẹ mọ̀ pé
I don't ṣe kí ó kàn brag ni. Àná ni mo mọ̀ pé o ò lọ́rọ̀ lẹ́nu.
Àgbà ìlú ni màmá.
Àwọn point kan ìyá yẹn ń jù ú.
Àgbà ìlú ni wọ́n. Wọn ò ní fẹ́ kúrò ẹ.
Ayé ní òun mọye show tó ti ṣe fún ọmọ burúkú tó pè lọ́mọ ẹ̀yìn ni. O ò lè dáhùn. O ní ìwò ń set nǹkan. So kí ló wọ́n fẹ́ ṣe lọ́dọ̀ ìyá yẹn? Òfẹ́ ni kò má sọ̀rọ̀ àbí?
Ẹ ó fẹ́ pa lẹ́nu mọ́ ni, fẹ́ pa lẹ́nu.
Ayé ẹ̀ máa bàjẹ́ ni.
Àmín.
So ẹ máa bẹ́tò yín lọ jàre.
Ẹ ṣé bàámi, á dáa fún yín, á dáa fún yín. Ẹ kò sí ní a lè fi wéra wọn. Ikú àtorun ò jọra wọn, ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Wàá kú, wàá kú, ò ní rí nǹkan kan mọ́ for life, bọ̀ wàá làlá, wàá sì wàá máa ríran, ó yàtọ̀ síra wọn.
O fẹ́ fi ikú àtòrun wéra wọn, ó jìnnà síra wọn. N tó mọ̀ nìyẹn. N tó mọ̀ ní o ò lè fi rẹ̀ wé ìyá yẹn láyé láyé, lójú dúdú. Gbàgbé, gbàgbé. In fact, mọ́mì mi, ó yá, mo ń gbọ́rọ̀ yín, ìyá mi tó dáa.
Mo ní kí ni mo ṣe ọkọ mi? Mo ní má bínú.
Á dáa.
Ẹ̀bẹ̀ ni kọ́kọ́ fi síwájú fún. Mo ní má bínú, kí ni mo ṣe fún ẹ? Ó dẹ̀ sọ nǹkan tí mo ṣe.
Màámi Adébímpé aláṣọ àdúrà, mo kí yín o.
Of course. Mo ní lọ wo bí báyìí, lọ wo bí báyìí. Mo ní mo ṣe báyìí, mo ṣe báyìí.
Màámi Adébímpé aláṣọ àdúrà, mo kí yín o.
Mo ní má bínú.
Mọ́mì mi, ó yá, mo ń gbọ́rọ̀ yín, ìyá mi tó dáa.